Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ tó torí ìtẹ́ Ọlọ́run nínú ìgun ọ̀run wá, tí a ti ẹnu bàbá wa Apostle Paul Kìkì Jésù sọ ní ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2021. Àwọn àlùfáà tàbí pásítọ̀ tí wọ́n bá wí pé ẹnìkan ni yóò di ààrẹ orílẹ̀-èdè, irọ́ ni o. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, ìránṣẹ́ mi, èmi Olúwa, mo ti ránṣẹ́ sí yín ní ìgbà kejì. Kí ni ọ̀rọ̀ náà? Bí àlùfáà kan tàbí ọ̀kan lára àwọn wòlíì tí mo rán níṣẹ́ tí wọ́n bá wí pé Ọlọ́run bá wọn sọ̀rọ̀ wípé ẹnìkan ni yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tàbí ènìyàn kan òun la ó mú gẹ́gẹ́ bí ààrẹ, tàbí Ọlọ́run sọ wípé láti agbègbè kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni ààrẹ yóò ti wá, irọ́ funfun ni o. Àyànfẹ́ tí yóò di ààrẹ kò tí ì ṣe ìgbésẹ̀. Báyìí ni Olúwa wí. Àyànfẹ́ tí èmi Olúwa yóò lò lórí ọ̀rọ̀ Nàìjíríà kò tí ì ṣe ìgbésẹ̀ o. Ó sì ń dúró fún ìtọ́ni àti ọ̀rọ̀ láti ọ̀dọ̀ èmi Olúwa. Kọ ọ́ sílẹ̀ ní àkókò yìí, ọjọ́ ń bọ̀ ni Olúwa wí, èmi yóò mú àyànfẹ́ jáde, ṣùgbọ́n mo fẹ́ kọ́kọ́ la orílẹ̀-èdè Nàìjíríà kọjá láti ṣe àwọn iṣẹ́ agbára. Báyìí ni Olúwa wí, wò ó, ọmọ ènìyàn, Nàìjíríà kó múra nítorí ọdún 2022 ó jẹ́ ọdún àwọn òfin, ó jẹ́ ọdún tí a ó fipá mú àwọn ènìyàn láti sìn. Ṣé o mọ̀ wípé ní ọjọ́ náà, nígbà tí èmi Olúwa ránṣẹ́ jáde ní oṣù kejì ọdún 2021 àti oṣù kẹrin ní ọdún 2021, wípé àìsàn kan yóò farahàn, wípé tó tún jẹ́ àìsàn tó lágbára? Ọ̀pọ̀ ènìyàn ló tako ọ̀rọ̀ yìí. Kì yóò sí ìdìbò ní ọdún 2023 àyàfi tí wọ́n bá ṣe ìgbésẹ̀ tí Ọlọ́run fẹ́. Báyìí ni Olúwa wí, tí kò bá ti sí oore ọ̀fẹ́, èyí túmọ̀ sí wípé kò ní sí ìdìbò ní ọdún 2023 nítorí ìtàjẹ̀sílẹ̀. Tí àwọn òṣèlú yìí tí wọ́n bá kọ̀ láti ronúpìwàdà kí wọ́n sì yí padà, tí wọ́n bá kọ̀ láti fi ọlá fún ẹni tó yẹ láti gba gbogbo ọlá àti ògo, tí wọ́n bá kọ̀ láti gbé òṣùbà fún àwọn wòlíì tí èmi Olúwa rán níṣẹ́, àwọn wòlíì tó ń sọ òtítọ́, kì yóò sí ìdìbò ní ọdún 2023. Ọ̀pọ̀ nínú àwọn òdupòdúje ni kì yóò lè tẹ̀síwájú mọ́ nítorí àìsàn àti ìdè ara. Báyìí ni Olúwa wí, tí orílẹ̀-èdè Nàìjíríà tó bá kọ etí dídi sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ìránṣẹ́ mi, ọ̀pọ̀ nínú àwọn òdupòdúje ni wọn kò ní lè tẹ̀síwájú nítorí ìdè ara tàbí àìsàn kan àbí èkejì. Bẹ́ẹ̀ sì ni hílàhílo àti dàrúdàpọ̀ yóò wà ní ìgbà ìdìbò yìí tí ó sì lágbára. Dùgbẹ̀dùgbẹ̀ yóò já tí ó sì jẹ́ kí àwọn òdupòǹdúje kí wọ́n gbórí wọn pamọ́ kí wọ́n sì pa lọ́lọ́. Báyìí ni Olúwa wí, ọ̀pọ̀lọpọ̀ dùgbẹ̀dùgbẹ̀ ni yóò já ní ọdún 2022. Àwọn dùgbẹ̀dùgbẹ̀ wọ̀nyí wọn yóò mi ìdìbò yìí gidigidi, tó jẹ́ wípé gbogbo àwọn òdupòdúje ni wọ́n ò sá pamọ́ tí wọ́n sì pa lọ́lọ́ nítorí àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá tí yóò máa ṣẹlẹ̀ ní àkókò náà. Ẹnikẹ́ni tó bá wí pé ẹni tí ó di ààrẹ orílẹ̀-èdè ó wà láàárín àwọn òdupòdúje tó ti ń farahàn, irọ́ ni o. Báyìí ni Olúwa wí, bí ẹnìkan bá wí pé èmi Olúwa sọ fóun wípé ààrẹ tí ó bọ́ sórí àlééfà ó wà láàárín àwọn òdupòdúje tí wọ́n ti ń farahàn lọ́wọ́lọ́wọ́, irọ́ pátápátá ni. Bí àlùfáà kan tàbí wòlíì kan tàbí pásítọ̀ kan tó bá wí pé èmi Olúwa fi hàn òun wípé ènìyàn kan tàbí òdupòdúje kan ni yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìránṣẹ́ mi, ohun tó rò lórí rẹ̀ ni àròsọ lásán ni. Ìdájọ́ ní láti wà kí àyànfẹ́ tí ó bọ́ sórí àlééfà ààrẹ kó tó farahàn. Báyìí ni Olúwa wí, mi ò tí ì ṣí oore ọ̀fẹ́ ààyè ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Ìdí ni pé ọwọ́ èmi Olúwa kò tí ì ṣe ìdájọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n fi orílẹ̀-èdè Nàìjíríà sínú òkùnkùn bírímù bírímù. Ìdájọ́ ní láti kọ́kọ́ wá sórí gbogbo àwọn tó fi orílẹ̀-èdè Nàìjíríà sínú òkùnkùn kí àyànfẹ́ tí ó bọ́ sórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ kó tó farahàn. Ẹgbẹ́ APC yóò pín sí ọ̀nà mẹ́rin ní ọdún 2022. Báyìí ni Olúwa wí, ìránṣẹ́ mi, èmi Olúwa sọ wípé APC yóò pín sí ọ̀nà mẹ́rin. Ní ọdún 2022, APC yóò pín o. Àwọn òṣèlú kan wọn yóò sá lọ tí wọn ó kúrò pátápátá nínú APC. Kọ ọ́ sílẹ̀, kọ ọjọ́ òní sílẹ̀. Èmi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ látẹnu wòlíì yìí. Ẹgbẹ́ PDP náà yóò pín, bẹ́ẹ̀ sì ni àwọn obìnrin wọn yóò gbé àpótí ìdìbò, ìyẹn tí mo bá fi àyè gba election ìdìbò láti wáyé. Báyìí ni Olúwa wí, ẹgbẹ́ PDP náà yóò pín, àwọn obìnrin wọn ó sì gbé àpótí ìdìbò fún àwọn ipò bíi ipò gómìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn tí èmi Olúwa bá fi àyè gba election yìí láti wáyé. Election yìí yóò wáyé tí èmi Olúwa tí mo bá ṣí ilẹ̀kùn oore ọ̀fẹ́ sílẹ̀. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí YouTube ní èyí tí í ṣe orí ẹ̀rọ alátagbà. Orúkọ wa lórí YouTube wa òun ni Àpọ́stélì Pọ́ọ̀lù Òkìkí Jésù. Ẹ máa kàn sí wa níbẹ̀ lóòrèkóòrè fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àsọtẹ́lẹ̀ tí a ó tún gbé jáde.